Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ọba Adétúnjì Sàlíù tó lọ, Olùbàdàn of Ìbàdàn, máa fi fọ́nrán kan máa fi sójú ìwòran yín, máa fẹ́ jẹ́ ká jọ wò ó. Ọ̀rọ̀ tí Ọba Adétúnjì Sàlíù sọ kẹ́yìn, àwọn mọ̀lẹ́bí àtolólùfẹ́ lọ́gbàrú tí Ọba Adétúnjì Sàlíù, Olùbàdàn of Ìbàdàn, kó tó di wípé wọ́n jọlọ́hún nípè.
Ni ó ṣe o,
Àkànmú Adéjùwọ̀n.
Bí bàbá ṣe kọ ní àná bá ẹgbẹ́ rẹ̀ wọ́n náà.
Àkànmú Adéjùwọ̀n o.
Bàbá máa ń fẹ́ kẹ́ ẹ láwọn lówó.
Àkànmú Adéjùwọ̀n o.
Ah, bàbá
Owó, owó, owó.
Wàásù lèmi mọ̀ kọ́, mi ò mọ àwọn.
Ọyá kọ wá
Ó yá yá, kọ́ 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 kọ́.
Ó yá bàbá, àánú lẹ̀ rí gbà.
Adé orí.
Àánú lẹ rí gbà.
Àánú là rí gbà. Adé orí ọ̀kí.
Ọlọ́run ló gbogbo.
Gbogbo fọ́lẹ̀ adé orí ọ̀kí.
Kì í ṣe
mímọ̀ ṣe adé orí ọ̀kí ọ̀kí.
Kò máa ń ṣe
Ṣé kẹyẹ kẹyẹ adé orí ọ̀kí.
Orin ọmọ yìí là ń kọ yẹn, orin Àyìndé.
Ẹ̀yin náà kọ́.
Òun náà la kọ yìí.
Kọ́ díẹ̀ náà.
Ẹ bá fi bá ẹ kọ́, ẹ fún lówó.
Ó yá, ó yá, ẹ̀kọ́, ó yá ẹ̀kọ́.
Máa fún lówó, máa fún yín ọ̀kí.
Ẹ bá mi
Ikọ̀ orí ọ̀kí.
Ẹ bá mi kọ́.
Adé orí ọ̀kí.
Ẹ bá mi kọ́.
Adé orí ọ̀kí.
Ṣe fẹ́yẹ kẹ́yẹ.
Adé orí ọ̀kí.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Adé orí ọ̀kí.
Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀. Orí ṣe mímọ̀
ṣe adé ọ̀kí.
Agbárí ọmọ owó yín náà dà fún.
Àmín, àmín, àṣẹ, àmín.
Wọ́n ní ká mọ̀ bọ̀ yìí.
Oya, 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 oya.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wá bọ̀.
Oya, oya, oya,
Ọlọ́run bá wà yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀mí ó tún mọ ọ̀rẹ́ mi pẹ́pẹ́. Nínú ẹ̀mí gbogbo àtàlàfíà àtàlàfíà àti dúdú.
Àmín.
Á di irú àdìgbà lọ́wọ́.
Àmín kúfáyà kún. Àmín nàyà àlá. Oya, oya, next person. Oya, oya, next person. Oya. Oya, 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 oya.
Ìbàdàn.
Wọ́n ti lẹ́bi lẹ́bi ìbò.
Fún kí ni?
Fún oore.
Oore.
Ní ìpàdé mi.
Alhamdulilayi. Ọlọ́run ṣe oore náà, wọ́n ti pàdé yín. Ẹ̀yin náà sì fẹ̀mí gígùn lò ó. Àtàlàáfíà. Gbogbo alájẹ̀gẹ́.
Àmín.
Àmín.
Kún fáyà kún, ọlá kún fáyà kún, àlàáfíà ara yóò gùn jẹ̀bi yín lọ. Ọlá mọ́ṣálá, ọlá pátá ilá abilá ilazim, ẹ̀mí yóò gùn pẹ̀lú àlàáfíà ara. Ọlá láháùlà wàlá kúrátà ilá abilá ilazim.
Ń pè egun rẹ, ẹ máa kú oríire takàn mọ́ Adétúnjì. Kábíyèsí Olúbàdàn mi. Àwọn political leader Àyìndé Àyìndé ní Nàìjíríà ń bí àti nílẹ̀ Yorùbá, gbogbo wọn lọ́pẹ́jú látòrí à ń ṣíwájú Bọ́lá ọmọ Tinubu, Jágàmbá bọ̀gù mi o, ọkọ̀ sínétọ̀ Olúrẹ̀mí Àjàyè pẹ́pẹ́pẹ́pẹ́, àtàwọn gómìnà ní ilẹ̀ Yorùbá pátápátá, ẹ máa kú oríire Takànmú Adétúnjì. Sultan Abubakar Saad láti Sokoto, ó bá wa wá sí Ìbàdàn torí Adétúnjì. Ọláyíwọlá Lámídì mi Adéyẹmí, ikú bàbá yèyé o. Kábíyèsí, Aláàfin tọ̀ Ọ̀yọ́ lé. Ọmọ kútíkù kan ò lè pa ẹ máa kó àdúró títí torí Adétúnjì. Ọ̀ọ́nì Ìrìṣà Bátúndé Ògúnwùsì ọjà àjáde second ní àròlé Odùduwà ẹ̀ṣẹ̀ ọjọ́ ẹkú àdúró ti bàbá Olúbàdàn o. Àtọmọkùtẹ̀rì àṣà lóògùn òṣà ni ẹ̀ṣẹ̀ ẹ má ṣe ọmọkùtẹ̀rẹ̀ òṣà àgbẹ̀kọ àgbòbí lọ́wọ́ ẹni oríndì kùtẹ̀rẹ̀ ńgbà rẹ̀ mú Babátúndé Akíolúrí lè wà nù o. Eléko ti ìlú Èkó ẹ̀kú àdúró ti torí Adétúnjì. Ẹ máa yà nílùú Ìlọrin Ibrahim mi Gàmbàrí ọba kábíyèsí ọlọ́fà mọ́kìyín ọba Mufutau mi Gbàdámọ́sí ẹ máa kó àdúró tí o. Òbí ọ̀fọ́ oníṣà kí yẹn ṣe ọjọ́ ikúṣẹ́ ńlá ilé èkùṣì ọba Adémọ́lá ànábì sáyéèdì o. Àti kúyà mi kù mí o ọlọ́tọ̀lọ́tọ̀ àwọn orí mi. Àtọ́lù torí ọba Fàtáyà kà mọ́. Olú owó dé ọ̀kárẹ̀ ọba aṣọ ẹ̀mí mọ́. Ó kí yẹn kó àdúró ó ti àwọn ọmọ Adétúnjì. Kábíyèsí Olúbàdàn o. Lójú ayé mi Àkànmú gbadé kárí. Àyìndé mi gbọ́ láwọn arábá ń bí. Ìhun tó hùn ní nípọ̀ lọ́la ẹni Àyìndé Adé. Àníṣojú ẹ̀mí mi Àkànmú gbadé kárí. Ọmọláyíwọlá mi Àkànmú Adé ẹ̀yọ̀ kẹ́pẹ́.
Kábíyèsí Olúbàdàn kẹ́pẹ́ o.
Àkànmú ti ń pọ̀n mí bọ̀ láti kékeré. Akínfìjàbí oní ilẹ̀ òbí ẹ bá mi dúpẹ́. Mo dúpẹ́ orí mi Àyìndé Adé. Bàmí jòlúbàdàn lójú aráyé ṣojú ẹ̀mí mi Àyìndé Adé. Ọmọláyíwọlá mi Àkànmú Adé ẹ̀yọ̀ kẹ́pẹ́.
Kábíyèsí Olúbàdàn kẹ́pẹ́ o.
Ọkọ lórí alájà Kúdírátù mi Àdùkẹ́ dé. Ọkọ olórí olóyè Ajára Ṣídà Ọlọ́ládé. Àṣàkẹ́ Àdé mi ẹ̀ máa kú oríire. Ìkábíyèsí Olúbàdàn ọba. Bàbá rẹ̀ mọ́mú ká ilẹ̀ mi. Bàbá bẹ́ẹ̀ ọba ni mọ́ ní mọ́tàlá ìdẹ̀ra Ọlọ́run ọba. Bàbá dọ́kítọ́rà yìí mi Adétúnjì Àkànmú Olúbàdàn ọba. Bàbá Mustapha mi dòdò. Bàbá Lukumọ́nù bàbá Kími. Akọ̀mú òbí méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Bàbá Àdìjà tú ọmọba. Ajẹ́sùbọ̀mí Àkànkẹ́ Adé o. Bàbá Sùlẹ̀ àtúmí. Àṣàbí Àdé mi Sùlẹ̀ Àtinúkẹ́. Bàbá Járin àtù bàbá Jùbìrì mi. Ìṣọ̀lá mi àǹbàlì mọ́ kí yín. Ọmọlọ́yà Àjíbọ̀kẹ́ ọmọ ṣe bí ọ̀lẹ́ máa ń lẹ. Adétúnjì ọmọ Balógun ebi ń péjọ àwọn yan àtàwọn àtẹjọ ẹran jíjẹ ní atẹ́kì àtajà àwọn ẹran kòkó ní gbogbo wọn.
A kú oríire ọ̀gá mi dáadáa. Òrè tọ́lọ́wọ́n bá ṣe fún wa, Àyìndé à ń dúpẹ́ dúpẹ́. Àti mọ́ bá dé pópó.
Àti mọ́ bàdé pópó.
Àti mọ́ bá dé pópó.
Àti mọ́ bàdé pópó.
Adétúnjì tí mọ́ bá dé pópó.
Àti mọ́ bàdé pópó.
Sálíù Àkànmú jòlú Ìbàdàn.
Àti mọ́ bàdé pópó.
Àti mọ́ bá wálé o.
Àti mọ́ bá wálé.
Kọ́lẹ́nà Agúnbíadé tírímì sí unique cover. Agúnbíadé ọkọ Gani àtù ọmọ Bọ́láńlé ayaba ṣàbí. Bàbá Káwùsára mi kò fòrọ̀ ńlá. Bàbá Kádìjà Rasúlù mi Fọláwẹ́mi mọ́ mi sùwìtì mi. Ọmọ ológun pàtàkì àwọn tèmi ọmọpọlá àwọn oníbàwọn kọ́ ọba Olóòlù yọ̀ lélẹ̀. Àti mọ́ bá wálé o.
Àti mọ́ bá wálé.
Àti mọ́ bá wálé o.
Àti mọ́ bá wálé.
Àkànmú tí mọ́ bá wálé o.
Àti mọ́ bá wálé.
Ilé alùṣẹ̀kẹ̀rẹ̀ àmọ́ bá wálé o.
Àti mọ́ bá wálé.
Ajé ògúngún lùsọ̀ àti mọ́ bá wálé o.
Àti mọ́ bá wálé.
Àkànmú Sàlíù.
Àti mọ́ bá wálé.
Àkànmú Olúbàdàn.
Àti mọ́ bá wálé.
Àkànmú Olúbàdàn.
Àti mọ́ bá wálé.
Ọmọláyé wọládò Olúbàdàn.
Àti mọ́ bá wálé.
Àti mọ́ bá dé pópó.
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 Àkànmú Sàlíù.
Àti mọ́ bá dé pópó.
Ìjọba yóò kówó jẹ, ìjọba yóò kówó jẹ, òyìnbó mi ó ní máa wò ó. Ìjọba yóò kówó jẹ, ìjọba yóò kówó jẹ, òyìnbó mi ó ní máa wò ó. Ìjọba yóò kówó jẹ, ọ̀rọ̀ ọjọ́ mi, Adébíyí, ọ̀rọ̀ ọjọ́ mi, àbúrò rẹ̀, olóhùn bàbá mi, ọ̀rọ̀ ọjọ́ mi. Nígbà wo lè rúkú ṣe bí ọkọ bí ọkọ bí ọkọ bí ọkọ? Nígbà wo lówó ṣẹ̀fẹ̀ tálákà? Ta ló bá lè lọ́mọ ìwọ? Ìwọ náà ni ìwọ. Ìwọ náà ni ìwọ. Ìwọ náà ni ìwọ. Ta ló bá lè lọ́mọ ìwọ? Ìwọ náà ni ìwọ. Adébíyí méjèèjì làdá ọjọ́. Méjèèjì làdá ọjọ́. Ẹ̀mí ó bọ̀ ọ̀rọ̀ sẹ́sẹ̀ ọmọ tuntun. Méjèèjì làdá ọjọ́.
Tí àsìkò ti ṣiṣẹ́ lé lórí. Kò níye. Kò níye. Kò tiẹ̀ ṣe ṣírò àti kàkàkàkàkà àárín kàtọ́. Olórin rẹ̀ ẹ̀ rí jó àsìkò látàárọ̀ yìí. Tí bàbá bá da agbádá rẹ̀ báyìí, tọ́tún dà báyìí.
Olùkọ́ Erelu gbogbo wọn wọ́n kí ẹ Ìṣọ̀lá aláwọ̀ aláyé ìlúwa tó fi mọ́ ọ̀rẹ́ kàṣúlẹ̀ ọ̀dọ̀ mi ìwọ́n tó kúrò pálẹ̀ mọ́ ọjọ́ Friday tó pọ̀ lọ́dọ̀ yìí lọ́jọ́ ìyẹn ìlú àdọ́bí ní Genesis. Ọ̀nà ìbùgbé kan mọ̀ pálẹ̀ yẹn ọkọ̀ tó kúrò yóò kárí ọ̀nà ó adébẹ̀rẹ̀ ọjọ́ mi Ìṣọ̀lá ká sọ̀rọ̀ àdìgbò ọmọ náà lẹ́yìn ní ọkùnrin adé tó jí òun ṣe kò dúpẹ́. Wákàtí ìdébọ̀lẹ̀ lẹ́ẹ̀kan òun sọ fún ìnáwó ẹ̀ṣẹ̀ àdìdẹ àdìdúkú ọmọ náà lẹ́yìn tó ṣe. Bó bá fẹ́ ra kẹ̀kẹ́ ló fèrè lọ́rọ̀ mọ́ ọ̀la unique Akala Express ibẹ̀ sáde wọ́n wà bàbá dé ní garage. Ọmọ náà lẹ́yìn ìgbé lúkúlúkú lúkú ọmọ náà lẹ́yìn ìgbé nìkan kò ní ṣe fẹ́. Ó dájú ìlú àbẹ̀fẹ́ akínfẹ́ ń gbọ́ àbẹ̀fẹ́ akínfẹ́ kó bá mi kí dáadáa. Àṣpẹ́fẹ́ yàgbà ní kí gbogbo yìí o, owó sì ní gbogbo yìí lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Please subscribe to Face TV Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.